Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sáré lórí ọmọ. Iṣẹ́ tí wọ́n ń ṣe ẹ̀ mà tìgbà tí Kwawan ti ń rè nìbọn ni. Ìyá ẹ̀ Wàsíù náà mọ̀ tá à ń sọ yìí. Dàbí ọmọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ò ní jẹ́ kójú tí ọmọ pé ọmọ mi iṣẹ́ ayé ló ń ṣe yìí, kò sí nǹkan tó máa ṣe é, máa nìṣó. Kò dẹ̀ sí ni bó pẹ́ bóyá náà. Màmá sì try 106. Ah ah, nígbà tí yóò ní ìyá mi tó tẹ̀ lásàyè. Ìyá try, ó bọ́mọ jìnnà, ó bọ́mọ rìn jìnnà. Yóò òwe táwa máa pa fún Wàsíù báyìí ni pé alágẹmọ ti bímọ rẹ̀ tán sẹ́yìn kó ti lọ bí tí ọ̀nà àìmọ̀jó wá kù sọ̀wọ́ ẹ̀. Àìmọ̀jó rẹ̀ tí ìyá rẹ̀ máa ń bá páàṣì lọ́jọ́ kìíní àná, òun ló ti bẹ̀rẹ̀ sí yọlẹ̀ láàrin 24 hours tí ìyá ẹ̀ kú. Láàrin 24 hours tí ìyá ẹ̀ kú. Ṣé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Wàsíù ò mọ̀rọ̀ sọ ni? Wọ́n ní irú kí lè yọ ọmọ ní fowó ṣe. Ṣé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Wàsíù ò mọ̀rọ̀ sọ ni? Gbogbo ohun tó ń ṣe ńgbà náà yóò mọ dùn mọ́ ara lélẹ̀ tí tó bá ti tún mọ̀ àwọn adé o, ẹ̀yin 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 ọ̀yẹ́ bàbá wa ní o. Gbogbo yìí tó bá ti sọ báyìí, gbogbo yìí ẹ̀ mọ̀ rẹ́rìn sínkìnsìnkì ni. Ẹ̀yin ti gbàgbé pé onílù tó ń jó ìròmí ẹ̀ abẹ́ odò ló wà. Odò ti gbẹ, ìròmí ó wá ganúlẹ̀. Tóbi bá ti kú, kí ló tún kù? Wàsíù no omi kù. Ọlọ́run lórúkọ Jésù, omi ò ní gbẹ. Ẹ jẹ́ ká sọ pé ìròmí yẹn, ìròmí ti jáde láyé. So onílù bá tiẹ̀ lùlù kò sẹ́yìn omi tí ó mọ̀ jó lábẹ́ odò. Òun lẹ ṣe ń rí àwọn gap díẹ̀ díẹ̀ yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ tó máa rí mọ̀. Ó yẹ kí Wàsíù kó àwọn àkàn gbìyànjú láti pákéjì ara wọn. Àwọn kan wà tó máa ń bẹ̀rù Wàsíù, Wàsíù, Wàsíù gangan kọ́ ni wọ́n ń bẹ̀rù, ìyá ẹ̀ ni wọ́n ń bẹ̀rù pé ah, àwọn màmá abiyọmọ nìyẹn o. Ó dẹ̀ nọ́mà káwọn ìyá kí wọ́n dúró tọmọ tán. So ayé ẹ máa yọ. Bọ̀dá Wàsíù, 24 hours sí ayé jáde láyé, gbàásìbò ìsúpọ̀. Ṣé ẹni lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú àwọn àáfàá yẹn, èmi ò bá kàn bẹ àwọn àáfàá pé kán má bínú. Yorùbá ló bọ̀ wọ́n ní iṣu ẹni ló máa ń mú ní tọwọ́ bí pọ̀. Ó lè sọ̀rọ̀ yẹn, ó lè dàbí ó já slang ló fi sọ ní o, tàbí ó wulẹ̀ tiẹ̀ sọ́gan kó fi bá àwọn àáfàá wí. Ọ̀rọ̀ yẹn lóòótọ́ lóòótọ́ kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ẹ bá mi extend àwọn àáfàá ní kọ́kọ́. Bó ṣe wà ní líìkì náà ló wà ní gbàǹjà. A máa ń rá àwọn pásítọ̀ míì náà tí wọ́n ń ganú kalẹ̀ kó jẹ́kọ̀ọ́ fún wọn náà. Ẹ nírú wọn bí nǹkan bá ṣẹlẹ̀ nílé tálíkà, ilé olówó nílẹ̀ tí rí wọn tí wọ́n kàgbádá débẹ̀, tí wọ́n wọ kóòtù débẹ̀, tí wọ́n gbé bíbélì sàbíyà. Tí wọ́n lọ ganu síbẹ̀. Yóò jẹ́kọ̀ọ́ náà fáwọn àáfàá àbáwọn pásítọ̀ náà bí tí wọn bá pè wọ́n sí kó máa jókòó sínú ilé. Ṣé mọ̀ wípé ẹ wọ́n bá ní wọ́n fẹ́ ṣàdúrà, ẹ kíní kankan, ẹ bá wa ṣàdúrà, owó náà fi ń ṣàdúrà, ẹ mú wá àdúrà wá, ẹ mú wá àdúrà wá. Òun làrífín yẹn náà ṣe pọ̀. Òde tí wọn ò bá pèèyàn sí 2025, bóyá kéèyàn mọ̀ fìdí ẹ̀ mọ́nú ilé. Ẹ̀yin àfẹ́ ẹ̀ mọ́ bínú o. Ó lè mọ́ṣòde Wàsíù nìkan, kó tún jẹ́ òde mi 2025 la wà, January la ṣe wà. Kó ní kálukú kó lọ mú pen kó fi ya máàpù ibi tí ó dé lọ́dún yìí. Òde tí wọn ò bá pèèyàn sí, kéèyàn jókòó sílé, kó wọn máa rìn filenge filenge káàkiri, torí irú nǹkan báyìí náà ni. Bó ṣe mọ́ sọ ló ṣe sọ yẹn lọ́jọ́ 8, tí àwọn lẹ́yìn tó sọ yẹn náà níbi 8 days fidal prayer fún yẹn, òun ló tún sọ, òun ló sọ dáwà táwọn àwọn àáfàá ó sọ, òun ló sọ fún wọn irú nǹkan fẹ́. Olówó ń sọ̀rọ̀, tálíkà ló ń láì díà.
Èmi ò mọ̀ pé tí wọ́n bá fẹ́ wàásù pé ẹni tí wọ́n bá lọ bá ní ó tún sọ fún ibi tẹ́ bá dorí wàásù kọ, ibi tẹ́ dorí wàásì kọ, ẹni tẹ́ bá lọ bá ní ó lọ sọ fún pápá àbí kẹ́ dorí rẹ̀ kọ o. Ṣé àwọn àáfàá tó ń bẹ lórí ìjókòó wọn wà competent ni, àbí wọn ò mọrú wàásì tí wọ́n máa ń ṣe tó máa lọ síbi irú ayẹyẹ bẹ́ẹ̀? Àti ẹ̀gbọ́n pé wọ́n ní àwọn pásítọ̀, àwọn àáfàá yẹn, wọ́n ní wọn ò pa wọn jẹ́ kán pawó dáadáa, wọ́n ní wọ́n dáwó pọ̀ ni tó yẹ káwọn àáfàá ṣiṣẹ́ wọn pé Saheed Òṣùpá bọ́ta, Saheed Òṣùpá mọ́wọ́ àdúrà wa, tó yẹ kí yẹn gbégbé múlẹ̀. Yínká Ayébẹ́lẹ́ gbówó àdúrà wa, kí yẹn náà gbówó àdúrà lẹ̀. Wọ́n wá ṣe wọ́n ní conjunction náà fi ṣe. Bọ̀dà Wàsíù, ẹ dákun torí ìtọ́nà, ẹ lọ tú èrò ara yín pa. Ẹ jẹ́ ká máa fi ọlá fún àwọn tí ọlá bá tọ́ sí. Ẹ jẹ́ ká máa fi ọlá fún àwọn tí ọlá bá tọ́ sí. Nígbà tí ìyá yín bá jẹ́ mùsùlùmí tó fi jáde láyé, etí wo ló ń bá yín gbọ́ wípé àwọn mùsùlùmí, àwọn àáfàá tó yẹ kó wà lórí ìjókòó wọn wà lórí ìjókòó? Sẹ́yìn lẹ fẹ́ dá sí fúnra yín ni. Àwọn ẹ̀kọ́ wà tó yẹ ká máa kọ́. Ẹ jọ̀ọ́, irú àwọn kan wà tá máa bínú sí nǹkan tẹ́ ẹ ṣe. Mo expect kẹ́ apologize àwọn tó bá yẹ kẹ́ apologize. Mummy Abọ́sẹ̀dé Táíwò, God bless you ma, good evening. Fágbèmí Victor kọ́ńsọ̀ ní báwo ni? Ẹ apologize. Mo mọ̀ pé ẹ ní apologize náà yẹn tiẹ̀ ti lọ ná. Ṣùgbọ́n ẹ̀yin àáfà, ẹ̀yin náà ẹ lawọ́ ẹ fomi lò. Àwọn tó lọ ganu síbẹ̀ wọ́n mọra wọn. Kódà nígbà tí wọ́n tún ṣe 8 days without prayer, àwọn yẹn, àwọn kan tó padà lọ ganu síbẹ̀ náà tí wọ́n ò fún ní invitation. Tó ṣàfẹ́ dọ́dọ̀ olówó, wọ́n fẹ́ wọ́n fẹ́ wọ́n fẹ́ wọ́n ṣe super glue mọ́ lówó. Ọ̀rọ̀ ìdẹ́lòmíì, wọn bá sọ̀rọ̀ sẹ́lòmíì, ọ̀rọ̀ ìdẹ́lòmíì pé ẹ̀ bá sọ̀rọ̀ sí wa, wọn ò débẹ̀ náà ni. Gbogbo ẹ̀yin àáfàá ganu ọlá, àti fún yín lórúkọ ẹ̀yin àáfàá ganu ọlá, tẹ́ ẹ lọ ganu sólówó, ganu lé olówó, ganu ọlá, ganu owó, ẹ̀lẹ́ o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa pọ́nra wa lé. Ẹ dẹ̀ jẹ́ kí àwa náà tá à ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ jágbára jàgbára. Àwọn tó bá yẹ ká bu ọlá fún, ẹ jẹ́ ká bu ọlá fún. Àwọn tó yẹ ká pọ́n wọn lé, ká pọ́n wọn bí wọn ò tiẹ̀ mọ̀ wá ara wọn. Ẹ jẹ́ ká wọ ọlá àwọn tó mọ̀ wọn ara wọn. Ẹ jẹ́ ká wọ ọlá àwọn tó jẹ́ pé wọn ò rìnrìn àbùkù. Mo sọ ṣe pé n tó sọ yẹn, bóyá bó ṣe sọ yẹn, bóyá bẹ́ẹ̀ ni pé àwọn àbá wa ganu, àwọn kan ti wá ganu sí wọ́n ní dé kíní kan lẹ̀ wọ́n lọ́wọ́ wá ganu síbi ìjọ ọgbọ́n tó parọ́ ni ná. Ẹ jẹ́ ká tiẹ̀ sọ tòótọ́, ṣó parọ́ ni? Ṣáwọn èèyàn ò dẹ̀ ganu síbẹ̀? Àwọn tó bá ganu síbẹ̀ ni kí wọ́n yẹra wọn wò. Irú bá ṣe wà bí bá ṣe bá wà náà wá ganu síbí ni, èmi náà wá ganu síbí. So ṣé wọ́n parọ́ mọ́ mi báyìí? Ẹ̀yin tèmi náà tẹ wà bí ta ganu wá, ṣé wọ́n parọ́ mọ́ wa pa ganu síbí ni? So àwọn tó ń rí bẹ̀yẹn náà, wọ́n parọ́ mọ́ wọn pé wọ́n ganu náà, wọ́n ganu. Ṣé wọ́n ganu ni? Ìwọ ni kéèyàn dé, mi ò sẹ́ láìpẹ́ wọ́n ganu. Kí ló dé ganu sí? Wọ́n jẹun àmàlà àtẹwédú àtẹran ògúnfe, wọ́n ganu bẹ̀. Ẹlòmíì bẹ̀ ni ó ganu sí tí ó jẹ tàárọ̀, tí ó jẹ sàntàn, tí ó jẹ talẹ́. Wọ́n tún jẹ àkàrà, wọ́n bá dákàrà àtẹ̀kọ́, wọ́n tún jẹ àkàrà àtẹ̀kọ́, wọ́n tún ganu sí envelope náà pé ìwọ̀nba tún wà bẹ́ẹ̀ yóò tún gba envelope lọlé. Ẹ mọ̀ ganu ká. Ẹ jọ̀ọ́, Wàsíù lọ tún wà rẹ̀ ṣe. Ṣé wàá rí Wàsíù látìgbà tí ìyá ẹ̀ ti kú? Mo sọ fún yín ló ti gba gbàásìgbò. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ wọn àti Fathia àti Rọ́pò, mi ò fẹ́ sọ much nípa ọ̀rọ̀ wọn, in the sense that wípé níwọ̀n ọgbà tí Kwawan àti Fathia tí wọ́n gbé kóra wọn wá sórí ìkànnì nígbà tí wọ́n máa tó ní àpò máa pé gàrí ẹ̀, kò yẹ ká expect kó kọ́ gbẹnu wá sórí kan tó wá ganu wọn. Ẹ jẹ́ ká máa lo ganu. Níwọ̀n ọgbà tí Wàsíù àti Fathia tí wọ́n ganu wá sórí ìkànnì láti sọ fún wa wípé àwọn fẹ́ túká, kò yẹ ká máa expect pé kán tún ganu wá pé àwọn ti tún parí ẹ̀ o. Kí ló kàn wá ń bẹ̀? Bó bá ṣe wú, bó bá ṣe wọ ẹni lèèyàn ti, àbí bó bá ṣe ló ṣe é ṣe inú ilé ẹ̀ náà. Àti wípé Ọjà, mo máa ń sọ fún yín, ọjà tí ọmọ bá ti wọ̀, ọmọ odidi, ọmọ mẹ́ta, ọmọ alálùbáríkà, kọ́ ló bá wa dá wọn sí, kó dá àwọn òbí wọn náà sí, kó dá wọn tiwa náà sí, àtàwa náà. Ọjà tí ọmọ bá ti wọ̀, anytime wọ́n lè parí ẹ̀. Àwọn kan ní ọlọ́bẹ̀ ló lọ́kọ ṣọkọyọkọ̀tọ̀, àwọn kan ní ọlọ́mọ ló lọ́kọ. Èyí tó bá wù kó lọ́kọ nú àwọn méjèèjì. Nǹkan tèmi kàn mọ̀ ní wípé Fathia àti Wàsíù, ìyẹn Kwa One, tí ẹ bá ń wò wọ́n dáadáa, ẹ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àtijọ́ òní kọ́, àtijọ́ táláyé dẹ̀ ti dáyé kọ́ láti rí ọkọ àti àwọn tó ń túká, tó yẹ pé lẹ́yìn èèyàn orí àkókò lọ lọ́tọ̀ọ̀tọ̀, létà wọn tó padà wá. So kò kí ń ṣe big deal. Then ó dàbí pé àwọn family dẹ̀ use mọ́ Fathia dáadáa, àti wípé ìyá Wàsíù ti kú, ó ní ìdóbìnrin tó strong. Ṣé irọ́pò alákọ̀wé ẹjọ́ nítorí tán náà, ó yẹ kó dẹ̀ ti yé yín. Máa ìyá wọn ti re bí àgbà ń rè, ó tún nídìí obìnrin tó lè dúró tì í, àtowó àtọ́lá àti ìyá àti gbogbo ẹ̀. Òun ló máa mọ̀ ipa tí Fathia kó nínú ayé ẹ̀ nígbà tó jọ ń fẹ́ra wọn. So now tí ìyá ti lọ bí àgbà ń rè, ẹjọ́, ó tún nídìí obìnrin tó strong, bóyá tó lè dúró tì ní o, bóyá àdúrà nìyẹn máa máa gbà ní o, bóyá orí òkè ló máa máa lọ ní o, bóyá tọ́látọ́lá, towótowó ni ó máa fi bá a ná ní o. Ó nílò obìnrin tó strong. Alákọ̀wé ni Rọ́pò Emmanuela. Ṣe rí nínú àwọn méjèèjì, mo kàn rí wípé èmi kàn fẹ́ advice Emmanuela ni pé tọ́rọ̀ bá rí báyìí, wà ní sùúrù kan ni. Sórí tó bá wo bí ojú agbo yẹn ṣe rí àti bí nǹkan ṣe ń lọ, wàá rí wípé arábìnrin Fathia yẹn, ó ní supporters jù ẹ lọ. Irú ìjà yẹn, èèyàn máa ń fi sùúrù jà ni. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn o. If I have to put myself in your shoes, ma understand, mo understand feelings and mo understand nǹkan tó ń pass through. Obìnrin lèmi náà. But to be candid, you need to calm down. Ọlọ́run, because kò sí nǹkan tó lè ṣe, ìwà tó lè wà wá ló ń jowú, and it's written all over you, indirectly or directly. Even though kó o má jowú, ó jẹ́ pé kàn àwọn èèyàn máa sọ pé òun jowú ni. Mo fẹ́ kó o ní sùúrù. If you see this video, all you need to do for now is just to calm down. Kó fọwọ́ lẹ́rán, kó máa wòye. Play your own part, play your role very well. Láàárín ìwà àtọkọ ẹ, play your role very well, káàrin yóò má bàjẹ́. Even if Fathia is coming back, you cannot stop Wasiu not to bring national cake ní Wasiu. Àwọn èèyàn ń jẹ́ ń bẹ̀ ni. Ìgbà tí wọn náà dé ló wá jẹ tiẹ̀. Mo dẹ̀ máa ń sọ kíní kan, gbogbo ìrìn àjò lọ́kọ-láya kọ́ ló máa ń jáde pẹ̀lú ló máa ń mú ọmọ jáde. Ó lè lọ́kọ, àwọn míì lọ́kọ tí ò tí ọmọ láàrin wọn, ṣùgbọ́n tó jẹ́ pé ìgbéyàwó yẹn dẹ̀ dùn láàrin rẹ̀, tó bí àlàáfíà, tó bí ìdùnnú, tó bí ìgbéga. Èmi wà á lọ́mọ, á bí ìdùnnú, á bí ìgbéga. Èmi wà tó lọ́mọ gan kò bí dùnnú, gbàgbó gbàgbàgbàgbà wọn padà tún kákẹ́yìn náà rẹ̀. So èmi á kàn rọ Fathia. Èmi mọ̀ pé Fathia ní upper hand. Àwọn ìyàwó náà, àwọn ọmọ náà, gbogbo wọn àti former àtàwọn tó ti lọ nǹkan kan dán, Fathia ni wọ́n ń darí sí. Ó máa máa ní ìwà kan tí Fathia ń wù tí Rọ́pò ò ní. But màá fẹ́ kí Fathia kó bá wa calm down díẹ̀.
Kí Rọ́pò náà kó wá ní sùúrù gan, ó ní láti jowú. Kò sí tá a bá fi rọra wa gẹ́gẹ́ bí obìnrin, ó máa rí bákan bákan lára ẹ̀. O ò ní choice ní tọ́rọ̀ dé dúró ẹ̀. Ọkọ ṣe ló lórí aya. Ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá Fathia tá a pariwo sí, bóyá lẹ́yìn gbogbo àsìrẹ́rẹ́ bẹ́rẹ̀ àwa, lẹ́yìn gbogbo àdúgbò yẹn tún lè die down, bóyá ẹni ẹlẹ́ni ti tún padà, kó a tún máa rí wọn pọ̀ báyìí, àbí kó má tiẹ̀ tún ní, kó má tún sí nǹkan kan serious tó máa serious tó máa tún wà láàárín wọn. Wọ́n lè tún padà sórí ọwọ́ ìwọ náà, tún padà sórí wa, tún máa gbádùn ọkọ ẹ lọ. Tọ́nà má dẹ̀ sọ pé ó fẹ́ padà dé, kò sí nǹkan tó lè ṣe sí. Wà á welcome ẹ̀ náà ní gẹ́gẹ́ bí ìyáálé. We are all learning. Mo rí short video kan bí tí wọ́n ti gbé frame, tó fẹ́ gbé frame, tẹ́ni yẹn gbé frame, tó gbé frame dání, tó ní, "No, no, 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 wo alàyè lèmi ẹ ní èmi Manuela o, má gbé kíní kan nǹkan mi ṣó, má gbé frame sókè, bla bla bla." Wọ́n lè sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ látijọ́ táláyé ti dáyé ni kí àwọn tó jẹ́ tó máa ń ṣe artwork yẹn, àwọn artist tó bá ti ní frame yẹn, tó bá ti ṣe, tó bá ti báyọ̀ ṣe frame bí wọ́n ti ní picture yẹn bí kan, wá lọ ṣe frames, àwọn náà fẹ́ fi jẹun náà ni, àti jẹ àti mu ni. Wọ́n á máa wá ẹni yẹn káàkiri. Tó bá ti gbọ́ pé lọ síbi party kan, wọ́n á lọ síbẹ̀. Wọ́n lè má ní, tó bá ní orí ọ̀fẹ́ láti súnmọ́ wọn náà, wọ́n á yọ, wọ́n á fi hàn pé picture yìí àkíní kan ṣe like ẹni yẹn, á dẹ̀ rà á, sanwó fún wọn, á gbà. Ìgbà míì wọn tí wọ́n bá ní orí ọ̀fẹ́ láti dé ọ̀dọ̀ ẹni tí ó ṣe party tó ní frame yẹn, wọ́n máa ń nà sókè. Bọ̀ṣẹ́ rí nígbà tí wọ́n nà ti Fathia sókè, people were thinking wípé bóyá wọ́n wá fi ṣe fọ́rífọ́rí lójú agbóde, pé bóyá àwọn fans Fathia àwọn ló gbé sókè, àwọn ló fi ṣe fọ́rífọ́rí, àwọn ló gbé gbé gbé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bọ́ wọ́n bẹ̀rẹ̀ sí blog ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sọ, ah, Fathia, àwọn fans ẹ̀ pọ̀, blablabla, wọ́n bẹ̀rẹ̀ sí sọ. So irú nǹkan báyẹn, Fathia Rọ́pò ní òun ò dẹ̀ ní gbà á, and I will not take it from you pé alàyè ní Manuela, you don't need it. Kò sí nǹkan tó bá ń sọ ń sìn yìí, ó máa dàbí pé bóyá ọ̀rọ̀ owó jíjẹ wá ló wà ń bẹ̀. Irú frame yẹn ọkàn lérí kó kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn ẹ tó bá tẹ̀lé ẹ, wọ́n lè lọ bá ẹni tó ní pé frame yẹn àkíní kan nǹkan, wọ́n máa gbà, wọ́n á fún lówó. You don't have to even communicate with that person. Àmọ́ iye téèyàn bá lọ sí party tẹ́ pé wọ́n máa dábàá rí frame, tó bá rí frame yẹn, ó lè jẹ́ bí àbúrò ẹ̀ka àbọ̀ rẹ̀ kan ló máa lọ síbẹ̀ pé frame ọ̀rẹ́ mi rẹ̀, ó yẹ gbowó, ẹ jẹ́ kí n lọ gba ẹjọ́ gbé fún un. Àbí pọ̀ gan ràn yàn pé kán lọ gbà kó dẹ̀ sanwó ẹ̀, kó má bẹ́ni yẹn sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ tó sọ, àwọn èèyàn ń gé káàkiri. Tó bá máa sọ lọ, tó bá máa sọ bọ̀, wá ní àwọn jowú yẹn ni bó ṣe sọ, bó dẹ̀ ṣe sọ yẹn náà, ó jọ bẹ́ẹ̀ pé ó jowú mọ́. Ọlọ́run ẹ̀ mi kò ní parọ́ fún ẹ. Àlàyé kí ni wàá ní ọlọ́mọjà ṣòkú, ẹni tó ń gbé tiẹ̀ sókè náà kì í ṣòkú. Ẹni tó ń gbé tiẹ̀ sókè, òun náà alààyè ní Fathia, alààyè ló náà. Please, àwọn ọ̀rọ̀ kan wà tá a bá ń sọ, táwọn èèyàn bá ń bá wa tu, at the end of the day you won't like it. Lórúkọ Jésù, alààyè náà ní Fathia, ìwọ náà alààyè ní ẹ̀. O ní láti sọ anything. Àwọn yẹn ọ̀nà àtijẹ́ náà, irú ẹni yẹn kò tiẹ̀ gbé sókè, òun kàn lẹ̀ mọ́ kọ́nà kan ló gbé dání. There are ways to handle things. Àwọn ọ̀rọ̀ tá a máa sọ, ìṣesí wa, ìsọ̀rọ̀ sí wa, a kò máa wà very careful. And these days, I must confess to you, mo like bí Wàsíù ṣe handle things láàárín èyí méjèèjì. The only thing tó kọ́ wà bẹ́ẹ̀ ni wípé Rọ́pò o láwọn ọ̀rẹ́ o ní à fọ́rífọ́rí wọ́n fi win ẹ o. Ọlọ́run, fọ́rífọ́rí náà fi win ẹ. À káníwọ̀n náà ò ráwọn yẹn ní àwọn ọ̀rẹ́ Fathia tó ti kóra wọn jọ, tó ti wà ń kó tẹ́ pé kó tó ṣe báyìí, wọ́n ti jáde, wọ́n ti náwó fún bí fọ́rífọ́rí, wọ́n ti náwó fún bí wọ́n náà ò ṣe pákéjì dáadáa. Ìgbà tó ti máa sọ, ìgbà tó ti rí fìrìfìrì pé Fathia ti òde nǹkan wọn lówó ni Fathia.
Olówó lọ́wọ́ tún bówó lé tó ti ń gbọ́ fèrè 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 yẹn. Lóòótọ́, you are beautiful. Then tó ṣe máa ń rìn yẹn, o ò kì í kárí ara ẹ̀ dáadáa. Rọ́pò o kàn lè wà wá máa ṣe bẹ́ẹ̀ pé òun ṣe gúọ́gúọ́, òun ṣojú àánú, wà kàn wà ní o kàn lè máa wà máa just scarf, wà kàn dúró báyìí. Ah, ìwọ gan òun túraká, o ní láti túraká anywhere. Èèyàn máa ń túraká ni pé wọ́n máa ṣe gíọ́gíọ́ pé mi ò like. Èmi, má bínú, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò like ẹ̀. Kì í kàn ṣe pé kò kàn máa dó lẹ́yìn ẹ̀ bíi sójà àdùnmọ́ta, kò kàn máa dó lẹ́yìn Wàsíù, kò kàn máa irọ́. Má feel inferior. Ìwọ náà ní láti feel among. Èèyàn máa ń túraká ni. Èèyàn ń dá di, èèyàn ń dá tuntun, èèyàn ń ṣú ẹnu pọ̀. Ẹni tó bá ti ń túraká, àwọn èèyàn máa ń fọ̀ sọ́dọ̀ ẹ̀. Kò dẹ̀ dá ẹ̀kọ́ ló máa jẹ́ mọ́ máa ṣe ní my husband. Ẹ máa túraká sí family, sí ẹbí, sí ará. Ẹ máa túraká. Mo ṣe ń sọ ìnáwó, mo ṣe ní a ṣe máa ń bá àwọn ìyàwó olóṣèlú náà sọ̀rọ̀. Bọ́kọ wọn bá ti dipò kan mú láwùjọ, ìyẹn ìgbà yẹn kọ́ ni bó bá tiẹ̀ mẹ́ tó bá mọ̀ bó ṣe ń túraká, ìgbà yẹn kọ́ ni wàá máa ṣú ẹnu pọ̀, wàá lọ́kọ́ bó ṣe ń túraká. Ìwọ ló jẹ́ kán win ní ẹ o. Tí wọ́n gan tó ti free mind ẹ, free mind ẹ. Lágbájá ó dé, ó dé, ó káàbọ̀ náà ni. Just free your mind. If you have anything to say, ó dilé láàrin ìwà àtọkọ ẹ. Láàrin tó bá ti wà ní public, mọ̀ pé wọ́n máa máa ṣú ẹni. Bí ilé ayé ṣe rí nìyẹn o. Wọ́n máa ṣú ẹ lápá ni, wọ́n máa ṣú ẹ lẹ́sẹ̀ ni. Ọ̀rọ̀ tó fẹ́ sọ, wọ́n fẹ́ mọ̀. Bó o bá wò báyìí, wọ́n ti rí di mínísí ojú tó gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá ṣojú báyìí, wọ́n ti rí, wọ́n ti bẹ́ẹ̀ sọ túmọ̀ ẹ̀ pé nǹkan báyìí ló sọ. Ó lè yàtọ̀ sí ní tó wà lérú ọkàn ẹ̀ bọ̀, nítorí pé ò túraká. Tó bá ti rí lójú ẹ kó ti túraká, tó ti ń bọ̀ náà, ti ń bẹ́ẹ̀ bọ́dì ṣe àbàbọ̀ ọkọ mi ọkẹ́ tó ti kí gbogbo àtó ti kí ní gbogbo fíìmù yẹn. Ọlọ́run dáríjì mi o, ẹjọ́ torí Ọlọ́run. Ṣé a ti rí fídíò mi tóun àti Fathia tán ti dì mọ́ra wọn, ìyẹn Rọ́pò, ṣó wà? Ẹjọ́, under comment section, ẹjọ́, ẹ dá mi lóhùn. Ṣé fídíò yẹn wà? Ṣé a ti rí? Ṣé àwọn oníkọ́tà pè, ṣé ẹ ti rí? Kó jẹ́ kó tiẹ̀ jẹ́ small clips, ẹjọ́, ẹ dá mi lóhùn. Kó tiẹ̀ jẹ́ small clips, ká tiẹ̀ rí wípé òun àti Rọ́pò, ìyẹn Fathia àti Rọ́pò, wọ́n kíra wọn, dì mọ́ra wọn. Ẹ mọ̀ àti bá a ṣe ń rí àwọn ṣé jẹ̀mí máa bí nǹkan tó ṣe ń ṣe mọ́ Fathia, ṣá a ti rí ibi tí Rọ́pò àti Fathia tí wọ́n ti dì mọ́ra wọn, tó tiẹ̀ túraká síra wọn? Under comment section, mo ń retí yín. Ẹ jọ̀ọ́, ẹ send ẹ, mo ń ká o. I'm waiting for your comments. Mo fẹ́ mọ̀. Those are the things sẹ́yìn obìnrin gbọ́dọ̀ mọ̀. Obìnrin gbọ́dọ̀ mọ̀ pẹ́pẹ́ àti fúrú. Most ọkùnrin mi ní tó fi tóbìnrin mi fi wà nínú ilé ẹ̀dùn ní àní, à ìyàwó mi ó mọ pẹ́pẹ́ àti fúrú ṣe. Ìyàwó yẹn bí ó tiẹ̀ yẹ pé kò tiẹ̀ dá, kò ṣe kíní kan, táwọn ẹbí ọkọ ẹ̀ bá ti dé, ó ti sọ yà kí, ah, daddy wa, ah, ìyá ọkọ mi, ah, bàbá ọkọ mi, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ah, bó ẹ kú rìn, ah, báwo wà ní ẹ̀jẹ̀, bó wà ní, kí ni jíjẹ, kí ni mímu, ẹ̀wọ̀ jẹ́ sáré kọ́kọ́ fún yín ní juice kọ̀ọ̀kan, ẹ̀kọ́ fi step down, ẹ jẹ́ kí sáré bá yín kiri. Pẹ́pẹ́ àti fúrú lobìnrin fi ń gbélé ọkọ. Pẹ́pẹ́ àti fúrú lèèyàn fi ń wọlé sí family ọkọ lára. Èèyàn gbọ́dọ̀ máa ṣú ẹnu pọ̀ kó máa dì. Tó bá ti ń ṣẹnu pọ̀, tó bá ti ń dì, ó ò ní jẹ́ káwọn èèyàn fẹ́ súnmọ́ ẹ. Ẹni tó bá ti ṣe pẹ́pẹ́ àti kúkú àti tó bá ti ní pẹ́pẹ́ àti fúrú lọ́wọ́ ló máa ń steal show. Èyí tó show tó bá jẹ́ tiẹ̀, tó bá ní pẹ́pẹ́ àti fúrú mọ́, wàláì, ẹlòmíì máa débẹ̀, máa steal ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Wọ́n á gbà mọ́ ẹ lọ́wọ́, kò mọ́ lò ní gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí wọ́n gan bá lọ ń dáàdì tó lọ́ ṣu ẹnu pọ̀ bí òbó bèbí, àwọn tó máa ṣe pẹ́pẹ́ àfún tó ti fi tó ti rẹ́rìn, tó ṣe gbogbo ẹ̀, tó ti àwọn ti ṣe gbogbo ẹ̀, àwọn ti ṣe, wọ́n máa gbà mọ́ ẹ lọ́wọ́, làwọn èèyàn máa lọ bá. Ẹ̀kọ́ ló jẹ́ fẹ́yìn obìnrin, ẹ máa túraká. Èwo làbúrò máa dádì? Ṣé ìwọ wá jẹ́ ìwọ jẹ́ pólísì ọkọ ẹ̀ tó mọ̀ tẹ̀lé lẹ́yìn ṣokoṣokoṣoṣoṣo ni? Tó ń pólísì ẹ̀ ní àbí ṣé ní Wàsíù lèèyàn ń ṣọ́ lọ́wọ́, ló ń ṣọ́ lẹ́sẹ̀? Ṣé ní ẹ̀ lèèyàn monitor life ẹ̀? National cake ní gbogbo ilẹ̀ wa jẹ́ ń bẹ́ẹ̀. Àìmọye àwọn tí ó tutù tí wọ́n ń jẹ́ ń bẹ̀ lábẹ́nu, tí wọ́n rìn wọ́n rẹ̀ ẹ́ jẹ mọ́ ẹ gan lára tó mọ̀. Obìnrin ní láti wake up. Mélòó la fẹ́ máa ṣọ́? Ó wà timid, ṣe gbọ́? I'm telling you, ṣé wọ́n máa ṣọ́kùnrin ni? You cannot ṣọ́ ọkùnrin. Ó ṣe especially nǹkan tó tiẹ̀ jẹ́ nǹkan ayẹyẹ báyẹn, wàá ṣí ilẹ̀ ni. Ó yẹ ká tiẹ̀ rí àwọn náà tó ń kí wọn náà, tó ń dì mọ́ wọn náà, tó tiẹ̀ ń kí ẹ, tí wọ́n rẹ́rìn sí ẹ, tí wọ́n náà ṣe, ah, kíní kan nǹkan náà, kíní kan.
Gbogbo àwọn nǹkan báyẹn lobìnrin gbọ́dọ̀ kọ́ tó bá wọlé ọkọ. Ó lè beautiful kó o ṣe kó o ṣe máa tóbìnrin ò bá níwà, problem ni. Ìgbà míì máa ń wà, obìnrin máa ń fi pé tí bá ti love ọkọ mi, tí bá ti níwà sọkọ mi. No, àwọn tó ń wù ẹ̀ ńkọ́? Public figure lọ́kú ẹ. Ìwọ náà tó bá ti lè fẹ́ public figure, ìwọ náà ti di public figure nìyẹn. Kó tó ṣe há, wọ́n ti bẹ́ẹ̀ tú. Kó tó ṣe hó, wọ́n ti bẹ́ẹ̀ tú. Ìwọ ni kó wà very careful kó má tutù kùtù fún ẹ. Ìwọ ni kó wà very careful ká yóò máa sọ ẹ lórúkọ tí ìyá àti bàbá ò sọ ẹ. Fathia still show yẹn, to be candid, ó sílẹ̀ 100%. Àjàjà tí Rọ́pò máa sọ̀rọ̀ ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn tó ń gé káàkiri pé ọ̀rọ̀ frame or no frame. Ìgbà míì máa ń wà, ó lè jẹ́ pé nǹkan tó fẹ́ sọ yẹn gan bóyá kò mí ní bó ṣe sọ, but àgbékalẹ̀ ọ̀rọ̀ ń gbà mí, ayé pé ayé dẹ̀ máa believe pé bóyá sọ yẹn, ai èmi kíní kan kan alààyè lèmi kíní kan. Ayé máa wọ̀ pé kí ni problem kí ta ṣé wà tí ìyẹn lẹ́jọ́ níjà ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ẹjọ́ lọ́rọ̀ kan tẹ̀lé wá di ọ̀rọ̀ alààyè, ṣé wọ́n sọ pé nìkan òkú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? People will now begin to think otherwise. People will begin to think otherwise. She caused it. Ó ní mo ṣe ń bẹ̀ ẹ́ Rọ́pò wípé o ní láti ní sùúrù. Tó bá wẹnu, tó bá wọlẹ̀, tó bá wẹnu ọkọ, tó bá wo Fathia dáadáa, if Fathia wants to come back to Wasiu fully, ọmọ ò lè bá figagbága o pẹ̀lú nǹkan táwa rí yìí o, pẹ̀lú game yẹn o, àfi tí ọkọ yín tó bá lè kọ̀bẹ̀. Ó dẹ̀ pé Wàsíù bó ṣe wà yẹn, olówó ló ń wá. Ó ti sọ fún president pé ẹ ṣàmọ̀ pé ọmọ òkú ọ̀run lélẹ́yìí báyìí o, kìnnì kan kìnnì kan ẹ̀hẹ́n. Ó dẹ̀ tún padà sọ́dọ̀ ìyàwó olówó. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí tó yẹ pé bóyá ẹ mọ̀ náà kí lẹ fẹ́ ṣe sí obìnrin, ọkùnrin ló mọ̀ nǹkan tó fẹ́. Tí àti Fathia bá sọ pé òun ò fẹ́ Wàsíù mọ́, kò sí nǹkan tẹ́ lè ṣe sí pẹ̀lú game tá a rí. Odidi ọmọ mẹ́ta lówó. Ẹ̀yin náà ẹ wò ó nígbà tí Yínká Ayéfẹ́lẹ́ lọ kí Wàsíù, ẹni bó ṣe káwọn ọmọ jáde, ìyàwó mélòó pè jáde pé kó wá kí Ayéfẹ́lẹ́? Ẹ rò bógọ̀ ni ẹ ráwọn ọmọ Fathia ń bẹ̀ ni. Ìgbà tó máa sọ fọmọ Fathia, kò sọ pé ìyá òun padà, ìyá òun tó kú ló padà wá. Ẹlẹ́gbẹ́dẹ́ tèmi tèmi lè yí wọ́n ní kò sí. I don't agree with you. On what, Taiwo? On what? If you want to call him, the number to call him is 317-429-7082 +1 317. Mo fẹ́ àwọn kan sọ pé àwọn agree, mo fẹ́ wo nǹkan tí apá ibi tẹ́ ẹ̀ bá ti agree lẹ jẹ́ ká mọ̀. 317-429-7082. Ẹnì kan ò kì í gbọ́n tán. Mọ̀ gẹ́gẹ́ bí obìnrin pé mi ṣe rí nìyẹn. Obìnrin ní láti ní pẹ́pẹ́ àti fóró. Hello. Hello. Hello ma. God bless you. Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ah, ẹ káàbọ̀. Ẹ bá wa reduce ibi kan tẹ́ ti ń gbọ́ mi yẹn.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ ṣé for having me.
Yes ma.
I don't agree that Fathia stole the show. And I also don't agree to the fact that pé ọlọ́mọ ló nọkọ, ọlọ́mọ ló láyé ní Yorùbá sọ. Ọlọ́bẹ̀ ló nọkọ. And ọlọ́bẹ̀ tó rí Yorùbá sọ is not in terms of ọbẹ̀ sísè nìkan. It's also in terms of the peace of mind tí ọkùnrin yẹn bá rí ní ọwọ́ obìnrin yẹn. I'm not a second wife. It's unfortunate that I'm not a second wife. My husband happens to be a widow. But I just married him 3 years.
A widower. A widower.
And for that 3 years, and a widower, sorry. And for that 3 years, it's been the happiest time for me. Like, yeah, he always say it. He always say
Ṣé ẹ bímọ fún wọn?
Mi ì bí ọmọ fún sá.
Bọ̀ ṣé ẹ jọ̀ọ́, má bínú mà, bọ̀ ṣé ẹ gbọ́ àlà explanation tá a ṣe wípé obìnrin péyàn bá fẹ́ ọkọ kò mí pé kọ́mọ wà ń bẹ̀, pé ó máa ń bí ìfọ̀kànbalẹ̀? Ṣé ẹ àbúyẹ kan jam?
You also said ẹsẹ̀ sọ́nísì náà wípé ṣèbí wọ́n rí pé kọ́mọ jáde.
Irọ́, ẹjọ́ ìníṣó wa, irọ́, ẹ gbọ́rọ̀ mi o, ẹjọ́ torí mo ṣe wò bẹ́ẹ̀ ṣe sọ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ bá wa bẹ̀rẹ̀ bóyá ẹ ṣe ẹ mo àti ẹ ṣe rí lórí ọ̀rọ̀ ọlọ́mọ ló lọ́kọ. Wọ́n lémi ò bìlí bá ṣe sọ, mo ní ọ̀rọ̀ pé wọ́n láwọn kan sọ pé ọlọ́mọ, mo ní wọ́n ní ọlọ́bẹ̀ ló lọ́kọ. Mo ṣàmọ̀ pé obìnrin míì fi ọkọ tó jẹ́ wípé ó máa bí ìfọ̀kànbalẹ̀ fún, máa bí àlàáfíà bẹ́ẹ̀. Mo ní obìnrin míì dẹ̀rẹ̀, ó máa wà nílé ọkọ, ó máa bímọ, á tún bí, á bí ìfọ̀kànbalẹ̀, á bí ìdùnnú fún. Mo lẹ́nu mi àdẹ́ bímọ gbàásìgbòsí lónìí tí ò ní sí ìfọ̀kànbalẹ̀ ń bẹ̀. Mo sọ gbogbo ẹ̀.
Another thing tẹ́ tó sọ ni pé like nǹkan tó ń gbé jáde pé ó sọ pé àlàyé lòun. If I'm in her shoes, I'm going to say the same thing. Òkú náà ń gbé fọ́tò ẹ̀ sókè tàbí àwọn tó ń contest. And with the tension that is going on, she can say that. Moreover, àmọ́ nǹkan tó lead sí yẹn, and internet being who they are, people will definitely bring such out. But that does not mean that people should crucify her. Òun kọ́ ló máa kọ́kọ́ lọ fẹ́yàwó ọkùnrin tó ti níyàwó. The problem here is àwa obìnrin gangan lọ̀tá ara wa. Àwa là ń dẹ àwọn obìnrin méjì yìí síra wọn, because I believe she knows that K1 kò divorce Fathia. And at the same time, she is married to him also legally by engagement. Engagement gan ni Bíbélì gan fọwọ́ sí àti Quran gan. Engagement gangan òun nìyàwó, not the registry tí òyìnbó gbélé wa lórí. So she's also married to him legally. For people to be saying, even if Fathia wants to come back, as in kí sí Fathia fẹ́ padà sínú ilé, I don't think she will object to it. Because I don't think any of them ever lives with him in the first place. He's a man that does not live with a woman. Olúkálukú nílé tiẹ̀ ní. They don't live with him. So if Fathia is in Lagos and he's still dating her, and she is in Ijebu and he's dating her, olúkálukú máa máa bá life ẹ̀ lọ ni. Olúkálukú máa máa ṣe tiẹ̀ ni. People are just the ones misconstruing whatever is happening. Tọ́lẹ̀ ń sọ oríṣiríṣi nǹkan. But for that party tèmi rí lọ́jọ́ yẹn o, Fathia, èrò ọwọ́ èrò ló tẹ̀lé débẹ̀. Rọ́pò àwọn èèyàn lọ wá síbẹ̀ lọ yẹ sí. Àwọn èèyàn yẹn lè má wá ju márùn lọ o, wọ́n lè má ju 10 lọ o. Ìyẹn kọ́ ló matter. And she carried herself. It shows she's sophisticated, she's elegant, and she's classic. Also educated. Ó pọ̀ in what she did that day. I don't know any of them from Adam.
Likewise
I only watch what they are doing. But party tèmi rí yẹn, èmi ò rí. Àwọn ọmọ ọkọ ẹ̀, alátẹnujẹ làwọn ọmọ mi náà. Àǹtí, alátẹnujẹ làwọn ọmọ mi.
And ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ bí nǹkan tí Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ṣe rí láàrin yẹn lórí ọ̀rọ̀ tẹ́ sọ wípé lórí ọ̀rọ̀ picture no picture àti sọ nǹkan tèmi sọ ni wípé bí olórí ọ̀rọ̀ picture yẹn, èyí ò mọ ṣe àwọn pé mo sọ̀rọ̀ kan, mo ní public figure ní Wàsíù, public figure náà ni Rọ́pò.
Follow their father's footsteps.
Ṣe é rí tó bá ṣe báyìí, tó bá lanu báyìí, kí àwọn èèyàn má tí ì mọ̀ nǹkan, yes, àwọn èèyàn máa sọ pé nǹkan báyìí ni wọ́n máa ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ o, bọ̀ nítorí nǹkan tó wà ńlẹ̀, wọ́n á máa sọ pé báyìí ni, wọ́n á máa bá wọn gbé, wọ́n á máa bá wọn gbà á. Lèmi wá sọ pé lórí ibi tó wà yìí, in a social like this, ó ní láti ní sùúrù dáadáa. Ṣe rí ọ̀rọ̀ picture no picture yẹn o, èyí ò mọ nǹkan tó lead sí tó fi sọ. Mo ní but nítorí pọ̀rọ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó làwọn èèyàn ṣe gbé ọ̀rọ̀ yẹn báyẹn, àti wípé òun gangan fúnra rẹ̀ ẹ kíní kan alààyè ní kíní kan kò ní ìdí ẹ̀ láàrin èmi àti yín. Kò sẹ́ni tó jókòó, ẹ máa gbọ́.
Gan tẹ́mi sọ̀rọ̀ Táíwò ìní aṣọ bẹ́ẹ̀.
Ah, ṣé wá rí ẹni tó ní tí wọ́n gbé tiẹ̀ náà sókè? Ṣé àwọn pé Yorùbá ni gbogbo wa, Ayé máa sọ tó rọ́rọ̀ tó wà nílẹ̀, wọ́n máa gbé wípé ó sọ̀kù ọ̀rọ̀ ni nǹkan tó tẹ́ fi rí lórí social media. Àwọn tó sọ bẹ́ẹ̀, má blame wọn. Bọ́sẹ̀ rí, kò sí òkú nínú àwọn méjèèjì. Alàyè ní Fathia, alàyè ní Rọ́pò. Ṣe rí kálẹ̀mí wá ní a sọ pé next time, irú ẹni tó gbé kinní yẹn wá yẹn, kò fi ṣèkà, ó wá tajà ẹ̀ ni.